Gbajúgbajà òṣèrébìnrin ní Alhaja Lizzy Anjorin Lawal, ó mà tún ti bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú gbajúmọ̀ òṣèré tíátà akẹgbẹ́ ẹ̀ ní ìyún Alhaja Mercy Aigbe Adeoti, ọmọ bíbí ìpínlẹ̀ Edo. Pẹ̀lú bí Lizzy Anjorin bó ṣe jẹ́ kó di mímọ̀ pé ọ̀dàlẹ̀ ní Mercy Aigbe, àti pé bó ṣe lọ pé ẹni tó jẹ́ ìyáálé òun, ìyẹn ìyàwó ọkọ òun tẹ́lẹ̀ tí wọ́n ń pè ní Folú Tinubu, ó ní nǹkan tí kò dára rárá ni, àti wípé nǹkan burúkú òun ní Mercy Aigbe ṣe. Ẹ rántí pé inú ọ̀sẹ̀ tó kọjá ní Mercy Aigbe inú ṣe ìfilọ́lẹ̀ àti àfihàn fíìmù ẹ̀ tuntun èyí tó pè ní Thin Line tó wáyé ní ìpínlẹ̀ Èkó, níbi tí oríṣiríṣi àwọn òṣèré tíátà, àwọn amúlùúdùn àti àwọn èèyàn pàtàkì Nàìjíríà tí wọ́n ti péjú pésẹ̀ láti yẹ Mercy Aigbe sí. Ṣùgbọ́n ní ìgbà tí Lizzy Anjorin tí ó ń ṣe àtúpalẹ̀ fíìmù náà àti àfihàn tó ṣe lọ́sẹ̀ tó kọjá, èyí ló máa jẹ́ kó di mọ̀ pé bóun ṣe rí Folú Tinubu, ìyún ìyàwó tí ọkọ òun, ìyún Alhaji Abdulateef Lawal tí ó fẹ́ tẹ́lẹ̀, ó ní bóun ṣe rí tí Mercy Aigbe tó pè wá síbi ayẹyẹ fíìmù àṣàfihàn fíìmù ẹ̀, ó ní ọ̀rọ̀ náà dùn wọnú egungun, nítorí pé láti ìgbà tí wọ́n ti ń bú Mercy Aigbe lórí ẹ̀rọ ayélujára pé ó gba ọkọ ọlọ́kọ ìyún Alhaji Adeoti Kazeem, òun wà lára àwọn tó dúró tì í. Ṣùgbọ́n Fọlá Tinubu tó ní ó ń yẹ̀yẹ́ ọkọ òun, ìyún Alhaji Lawal, ó ní Mercy Aigbe ló wá ń bá ṣọ̀rẹ́ ló pè wá síbi ìṣàfihàn fíìmù ẹ̀. Alhaja Lizzy Anjorin jẹ́ kó di mọ̀ pé ní ìgbà tí ọkọ òun àti Folú tọ́jọ́ ń jà, ó ní Folú ó tiẹ̀ ti gbàgbé, ìyẹn Fọlá, ó ní Fọlá Tinubu ti gbàgbé wípé òun àtọkọ òun wá bímọ fúnra wọn, tó sì ní níṣe inú ló ń ba orúkọ ọkọ òun jẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ó ní gbogbo eléyìí ló yẹ kí Mercy rò tí ò yẹ kó fi pe irú ẹ̀ wá síbi ìṣàfihàn fíìmù ẹ̀. Ó ní pẹ̀lú bí ìyáálé Mercy, èèyàn Folúṣọ́ Adéòtí, tí Mercy gbà mọ́ ọkọ ẹ̀ lọ́wọ́, ó ní pẹ̀lú bó ṣe ń jà, ó ní kò lè rí ibi tí Fúnṣọ́ Adéòtí, èèyàn ìyáálé ẹ̀, tó ti lọ ń ba ọkọ wọn lórúkọ jẹ́, tó ń dúnkòokò pé yóò tún gbàwòrán òwò ẹ̀ sí orí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n tó ní gbogbo eléyìí ní Fọlá Tinubu ni ló máa ń ṣe fún ọkọ òun, èèyàn Alhaji Abdulateef Lawal, tó ló ń dúnkòokò mọ́ pé òun yóò gbé ìhòòhò ẹ̀ sórí ẹ̀rọ ayélujára, tó sì ní òun bà á lórúkọ jẹ́. Lizzy Anjorin ní ìwà tí Mercy Aigbe yìí tó wù ó dùn nítorí pé kì í ṣerú Folú Tinubu tí ó ń yẹ̀yẹ́ ọkọ òun tó fẹ́ bá yẹ ọkọ òun jẹ́ ló tiẹ̀ yẹ kó gbé wá síbi ìṣàfihàn fíìmù ẹ̀ rárá àti rárá. Látìgbà tí Mercy Aigbe tí Lizzy Anjorin tó ti fi àìdùnnú ẹ̀ hàn, Mercy Aigbe kò tí ì fún lésì tàbí sọ̀rọ̀ lórí ẹ̀ ní ìta gbangba lásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.